Tí owó tí àwọn èèyàn yìí ń bẹ lábẹ́ inú ilé náà báyìí, lọ́dẹ̀ tí ń rí àwọn èèyàn yọ díẹ̀ díẹ̀. Aleyhi salam, báwo wọ́n ti ń rí àwọn èèyàn yọ díẹ̀ díẹ̀. A wà ní Èbúté Mẹ́ta, Motor Street, Èbúté Mẹ́ta East, Lagos Mainland, ibẹ̀ la wà báyìí fún àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní alẹ́ àná. Ṣùgbọ́n ìlú yìí wá ní wọ́n láti aago 12 alẹ́ àná ló ti ṣẹlẹ̀. Omi ilé tí owó tí àwọn èèyàn yìí ń bẹ lábẹ́ inú ilé náà báyìí, lọ́dẹ̀ tí ń rí àwọn èèyàn yọ díẹ̀ díẹ̀. Aleyhi salam, báwo wọ́n ti ń rí àwọn èèyàn yọ díẹ̀ díẹ̀. Àwọn èèyàn yìí wà nísàlẹ̀ ilé yẹn ní Èbúté Mẹ́ta, Lagos Mainland, Èbúté Mẹ́ta East. Àbí Ọlọ́wọ́n ọba Allah kí ó bá wa rọ́ gbogbo àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, ó bá wa rọ́ wọn lójú. Wọ́n láti rí àwọn èèyàn yọ, àbí wọ́n lára àwọn èèyàn yọ láàárọ̀ yìí? Àwọn ọmọ wo?
Ó ti tó 15.
Àwọn èèyàn 174 15, wọ́n dẹ̀ wà láyé.
Kò sí kankan tó ṣe wọ́n. Ibi ẹnu step yẹn yọ bí i nine.
The nine.
Lẹ́yìn yẹn, ó yọ àwọn èèyàn mẹ́ta. Ó lè yọ ṣé padà sí wọ́n. Wọ́n ti yọ ẹ̀ mi gan, mo gbé wọn mọ́tò.
Wọ́n gbọ́ ló gbé wọn mọ́tò. Pillar wo lù ní báyìí, àbí? Lọ́wọ́ wọ́n ti wá yọ, ṣé nǹkan kò ṣe?
Wọ́n kò ṣe. Ìyẹn náà ti
Àmọ́ kan wà nílé tó ní stroke, àbí? So àbí ọlọ́wọ́ bá making 12, 9 and 3. Okay, 9 and 3. Okay, ó wá jẹ́ 12.
Ibi ìyá mẹ́ta, ọmọ kókó àti ìyá.
Ọmọ kókó.
Ìyá àti ẹ̀fọ́sùn.
Okay. Oh. Olúwa jẹ́ nínú àánú ẹ̀. Ilé yẹn, how many story building ni? How many story building ilé yẹn? Bí yellow yìí ṣe wà lóun náà wà. Aleykum salaam. Ṣé dáadáa lẹ́wà? Ah, bẹ́ẹ̀ni. Allahu Akbar. Ah, engineer, ṣé dáadáa lẹ́wà sá? Tó wà ẹlẹ́ supervise iṣẹ́
Àti gbogbo àwọn iṣẹ́.
Eléyìí, ẹ̀yin lẹ́ release ẹ̀. Èèyàn mélòó náà ti yọ báyìí? 25 láti yọ. Allahu Akbar. Allahu Akbar. Ẹkúṣẹ́, ẹ ṣe, Ọlọ́run aṣáájú àgbéga.
Wọ́n ti pẹ̀lú ìgbà ìwọ̀n nǹkan ìfọ̀kàtọ̀ pẹ̀lú ilé ọkọ̀ lọ. So mo ti àwọn ọkọ̀ lọ́kọ̀ tó ní sábì sọ pé ìṣẹ́ láti ṣe cemetery àti redemption.
Ok, wọ́n níbi kan tẹ́lẹ̀ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbogbo nígbà láti ṣe cemetery.
Wọ́n ṣe tí lọ́wọ́ gbogbo
Ní cemetery redemption.
Okay.
A ṣe bá wa ṣe tí náà court àti Kano. Ọ̀gá àti ìfọ̀kà àwọn yẹn kókó àti Kano. A ṣe wà ní cemetery àti redemption. Wọ́n ní iṣẹ́ lọ no problem.
Ọlọ́run á bá wa yọ àwọn tó kù náà. Ṣé gbogbo àwọn tó ti yọ láàárọ̀ yìí nísìnyí, anybody ò kú nínú wọn?
Àwọn ìfọ̀kà àwọn fire service ẹ̀kọ́ débi. So pẹ̀lú àwọn fire service wọ́n rescue àwọn mọ́tò. So later ni àwọn NEMA wọ́n máa fún wa ní breakdown bí àwọn gbogbo àwọn emergency àwọn tó
Okay.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ tó wọ́n sì àwọn focus on rescue.
Wọ́n láyà.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ àwọn focus on rescue gbogbo àwọn tó wà ní. That's what so kọ́dà wọn ṣe ni.
Ẹ̀yin lẹ release.
That we are the one our represent the state government.
Ẹ̀yin lẹ represent Lagos State government.
That's the Office of Infrastructure.
Okay.
For the construction.
Yeah, Ministry of Infrastructure and Works and Infrastructure.
Exactly.
Exactly.
So what I ṣe bí báyìí ṣe we are construction ní Redemption Cemetery. So pẹ̀lú àwọn court àti Kano dára àti ìbẹ̀rẹ̀ Kano àti court ní state ìṣẹ̀lẹ̀. So before kí emergency wa, àṣọ fún àwọn pàtàkì ẹ̀kọ́ lè ṣe move to site. Rescue àwọn èèyàn. So gbogbo all efforts láti wà láti rescue àwọn èèyàn, and that's what we are working on.
Ọlọ́run adẹ́gbà fún wa bí ẹ̀nà gbára Ọlọ́run lórúkọ tí Engineer Usman, ẹ̀yin ṣiṣẹ́ lọ́ndà Lagos State Government. Ọlọ́run aṣàlékún dáadáa. Tó ṣe rí gbogbo ẹ̀yin yan wa, omi eléyìí báyìí, Èbúté Mẹ́ta kò la wà báyìí ní Coast Street. According to the news, wọ́n sọ pé wọ́n ti yọ àwọn èèyàn, wọ́n láwọn èèyàn wọ́n ti yọ wọ́n nínú bí àwọn èèyàn yìí wà, àwọn èèyàn yìí kú mbẹ́. Lagos State ti sáré gbé àwọn òṣìṣẹ́ dìde kí wọ́n wá rescue àwọn èèyàn. Kọ́lọ́ ń tọ́ nínú àánú ẹ̀. Ọdún parí lọ báyìí, olùwájọ́ ọlọ́mọdé ká bá ọdún lọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Bí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ̀kọ́ tí Islam kọ́ wa náà nípa sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn ilé yìí sì church lélẹ́yìí, àbí church lélẹ́yìí?
Ilé yẹn ń sìn, àwọn èèyàn gbọ́dọ̀ sílẹ̀ mọ́ báyìí. Ìyẹn ilé yìí, ṣé nìkan ló ní méjèèjì ni? Ok, ẹnìkan náà ló ní. A lè sọ yí èèyàn tó kù nílé báyìí.
Wọ́n sì
Ok, wọ́n pẹ̀ nìkan ìgbé kọ́ọ̀lù.
Gbé kọ́ àlágà yẹn pé wọ́n ló sì ń dáwọ́.
Ó lè wá fẹ́ káwọn wọ́n sẹ́yìn.
Ibi táwọn yẹn wà yẹn láti wọ́n nínú yàrá ló wà. Nítorí àwọn tó wà bẹ́ẹ̀ fi ṣiṣẹ́ rẹ̀.
Ọlọ́run wa bá wa yọ àwọn tó kù náà láàyè. Ẹ jẹ́ ká try láti bọ́ síwájú díẹ̀. Tí chance bá wà láti kọjá, gbogbo àwọn TVC, everybody náà wọ́n ti wà ń bíbáyìí, àwọn èèyàn ti dé bíbáyìí. Ọlọ́run pé náà lélẹ́yìí, Ọlọ́run bá wa kó àwọn tó kù, bá wa kó wọn yọ. Àwọn LASTMA náà wà ní Lagos State Building Control, wọn náà wà ní bíbáyìí. Lagos State Fire Service, àwọn náà wà ní LASEPA, LAPORT, báwo ni LAPA náà wà ní, LASEPA náà wà ní, bí everybody wọn náà ti wà ní. Orí nǹkan kọ́kọ́ tó ní láti lè yọ àwọn èèyàn kúrò ní àwọn tó náà wà ní abẹ́bẹ̀. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe láti lè yọ wọn kúrò níbẹ̀. Ẹ jọ̀ọ́, kó máa jẹ́ ìkìlọ̀ fún gbogbo wa. Ilé tó bá ti ń gbé, tó bá ti ń detect pé ilé yẹn tó bá ti ń sọ̀kò díẹ̀ díẹ̀, ẹ tètè pariwo síta o, ẹ tètè pariwo síta. Gbogbo àwa tí à ń kọ́lé, tá a jẹ́ kọ́lékọ́lé, àbẹ̀wò lórúkọ Ọlọ́run náà, ẹ jẹ́ ká máa ro ẹ̀mí àwọn èèyàn lára ilé tí a bá ń kọ́. Sìmẹ́ǹtì tá a bá máa lò, yẹ̀pẹ̀ tá a bá máa lò, búlọ́ọ̀kù tá a bá máa lò, ẹ jẹ́ kí a mójútó dáadáa, torí pé ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò láàrọ̀ o. Ẹ má jà owó tá a fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn, owó ọdún 2, owó ọdún 3, owó ọdún 4 tá a fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn, àwa lọ fi ẹ̀mí wọn sínú risk. Àwọn èèyàn yìí wà ní abẹnú ilé yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa. Wọ́n ti yọ àwọn kan, ọlọ́njọ́ nínú àánú ẹ̀, àwọn tí wọ́n kú mẹ́, Ọlọ́run jẹ́ kí wọ́n rí wọn yọ jáde láàyè. Ilé náà rí ní Post Street lẹ́bùté Mẹ́ta. Ọba tó nìṣọ́ tó láàbò ìdáàbò ẹ̀bùn wa láìpẹ́ yìí nírú ẹ̀kan náà tó ṣẹlẹ̀ lẹ́bùté Mẹ́ta náà, láìpẹ́ yìí náà ló ṣẹlẹ̀ lẹ́bùté Mẹ́ta. Ìjọ ìdáàbò gbogbo àwa tí a bá rí pé ilé tá ń gbé, a bá rí wípé ilé yẹn ti ń sọ̀kò àbí ilé yẹn ò bá ṣe kí ká make sure láti ọmọ tí ilé ò bá ti strong, ká make sure láti kúrò ń bẹ̀. Ọlọ́run kó máa dojú ẹ̀ṣọ́ wa o. Ká máa mu gàrí láàárọ̀, ká mu gàrí lọ́sàn-án, ká mu gàrí lálẹ́, ó mọ̀ sọ́jú káwa gbọ́ wípé àgbákò ikú òjijì ṣẹlẹ̀ sí wa lọ. Ọba tó lè ṣọ́ ẹ̀ á dàbò ẹ̀bùn wa o. 27th of October 2025. Today is Monday. Ọlọ́run kó iṣẹ́ aṣọ wa. Wọ́n try láti yọ àwọn èèyàn nínú ilé rẹ̀. Wọ́n náà ti yọ àwọn kan ẹ̀rí ó náà ní katakata ló ń gbẹ́nu lọ́bẹ̀ yẹn láti lè wò bóyá àwọn á rí àwọn èèyàn yọ. Ọlọ́run jẹ́ kí wọ́n rí àwọn èèyàn yọ. Iṣẹ́ Ọlọ́run àpọ̀ Ọlọ́run kó wà lórí wa o. Wọ́n tún try láti tún gbé kíní katakata yẹn láti fi sínú ilé yẹn